Ẹ dákun torí tọlọ́hun, gbogbo ẹ̀yin àáfàá wa ni mo pè, àtàwa tá a jẹ́ mùsùlùmí tí fídíò ìbákan lọ́dọ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa digest ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Kí ni ìṣòro wa lórílẹ̀‐èdè Nàìjíríà náà pẹ̀lú ẹ̀sìn? Ẹ̀ ń sọ between Christian or Muslim or babaláwo ìṣẹ̀ṣe omi ọ̀ṣọ́ o, within the Muslim gẹ́gẹ́ láàrin àwa mùsùlùmí. Ṣe rí problem kan tí mi kàn rí pé ń bẹ Nàìjíríà ni pé kò sí òfin tó de ẹ̀sìn kankan pé n tó lè sọ rèé, n tó gbọ́dọ̀ sọ rèé. Tó bá ṣe pé n tófin wà ní, gbogbo àáfàá káàfàá tó bá ti ń búyàn ní íńtánẹ́ẹ̀tì, tí ń sọ̀rọ̀ sí yàn ní íńtánẹ́ẹ̀tì, àkọ́kọ́ ká kọ́kọ́ lọ mọ̀, tá a bá fi rá àáfàá kan tí ń yọ àdánwò ẹnìkan fẹ́nìkan ní íńtánẹ́ẹ̀tì ní títẹ̀ gan, èèyàn lè correct ẹ pé ọ̀rọ̀ tẹ́ sọ báyìí, bóyá kò láǹfààní àti lè lọ ọbẹ̀ àbí kó ní nọ́mbà ẹni lọ́wọ́, tó wá gbé fídíò wá ní ti tiẹ̀ gàn àbí tiẹ̀ ọ̀tẹ̀, ẹni ń yẹ kọ́kọ́kọ́ mọ̀ pé òun ò sí lẹ́yìn Ànábì Muhammad. Then ó yẹ kó mọ̀ pé òun yìí ṣe Islam. Tí a bá wo ohun tí ń ṣẹlẹ̀ yìí dáadáa, bínú ìlú Ìlọrin sì dáa tó, ìlú àlùbáríkà, ìlú àwọn ẹni Ọlọ́run ni. Wàláhì wàtàláhì bíláì làdìm, kì í ṣe bẹ̀ ní ẹ ti bí mi, ń wò sí ti bẹ̀ wá. Ṣùgbọ́n tí wọ́n bá ń sọ ẹni ìdí nǹkan, ok, àmọ́ tí wọ́n bá ń sọ pé ní ìlú láyé ṣe ló lọ, ok, tí wọ́n bá ń sọ pé ní ìlú láyé, ìlú àlùbáríkà ńlọrin, wọn ò bí mi bẹ̀, ń sì kéwú níbẹ̀ rárá, ṣùgbọ́n ìlú àlùbáríkà ńlọrin, ẹ jẹ́ ẹ wò, ẹ jẹ́ àfẹ̀gẹ̀kún. Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, nínú ìlú tá a ní pírọ́blẹ́mù ń bẹ pẹ̀lẹ́ sí jù, àwọn ọmọ Ìlọrin náà ni. Ẹ wo ràbàràbà tó kọjá lọ nú ayé lónìí, ẹ rí i pé gbogbo ẹ̀ wá dá ìdá nísìn. Ẹ jẹ́ àgbẹ̀ lótorí ẹ yìí, àáfàá wa Saheed Shittu àti gbogbo àjàmọ́ àwọn gbà yẹn. Ẹ dákun, kí ló dé? Kò sí kan tá a bàbá yìí tí àwọn àáfàá tá àáfàá tá a wí tí wọn ò tí ì fẹnu kàn lábùkù. Mùsùlùmí láàfáà Saheed Shittu, gbogbo àti ẹbùn náà mùsùlùmí ni wọn. Inú ìlú kan náà ni ẹ sì ti jọ bí yín. Àwọn báwọn bàbá wọn bá tiẹ̀ ṣe lọ bá mọ́ lójú ayé wọn, ṣé bá àmọ́ wọn ń bẹ́ ńlẹ̀? Bàbá wa, kí ló tẹ̀ ṣe báyìí? Kí ló tó wá rí báyìí? A lè wara wa lọ mọ́. Ń já kún fáàsì kún bì nábà ń fatabayyanu lálẹ́kọ́ràn wí. Àṣẹ já kún kankan ní títí wa ká lọ wádìí nǹkan. Ìbéèrè tó dáa ni kò tiẹ̀ da àdánwò orí íńtánẹ́ẹ̀tì lẹ́ẹ̀ máa gbọ́ gbọ́n tẹ́ni sọ o, àbùkù lókùn táwa fi kàn sẹ́sìn Islam rìsáàsì wàlìjẹ́ náà sà. Ó ṣe ń gbà náà, ó mú jẹ. Ẹ tún wá wò dáadáa inú ìlú yìí náà ni ẹ ti ẹ̀wò tí ẹ já padà sí ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Àfa wà yẹlímà, àfa làáfà yẹlímà, àfa nìyí, mùsùlùmí sì nìyí, kì í ṣẹ̀yin nìkan, ṣùgbọ́n títí yín lọ́pọ̀ jù. Àkọ́kọ́ ni wípé Allahu Akbar, gbogbo fídíò yín pátápátá tẹ̀ ń ṣe, èyí tó bẹ́ẹ̀sì lérí ọ̀rọ̀ Mudiru ní Markaz, èmi ò kí ó ní Markaz yẹn sọmọ Markaz o. Gbogbo fídíò yín tó bẹ́ẹ̀sì lérí ọ̀rọ̀ Mudiru ní Markaz, ẹni ẹ̀ jókòó ẹ̀rù dáadáa, tọ́lọ́ ń bá bá yín kójọ, ẹ lè ráàánú Ọlọ́run. Mùsùlùmí náà sì ní wá síra wa, ẹ lè ráàánú Ọlọ́run, ẹ̀ ń tàbùkù wọn ni. Torí pé ibi táyì náà gbà kọjá ni kò yẹ kó nira fún yín láti lè lọ bá Mudiru. Bàbá wa, ọ̀rọ̀ kan báyìí bẹ tẹ́ ẹ sọ, báyìí báyìí kò yẹ ẹ sọ báyìí, á jẹjọ yẹn jú ẹ̀. Bí wọn ò bá wá gbà, ẹ ṣe fídíò ń bẹ pé mo ti bá ń sọ, wọn ò gbọ́, kò sí kankan tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Orí íńtánẹ́ẹ̀tì lẹ ti ń kàn wọ́n lábùkù, tẹ́ ẹ ń fa àléébù wọn yọ, sósì dá bẹ́ẹ̀ nínú ẹ̀sìn Islam. Àáfàá wa kan náà bọ́ ta ń kọ̀pẹ́kọ̀pẹ́ yìí pé bẹ́ẹ̀ bá rí Christianity tí wọ́n bá fẹ́ kọ́lé ìjọsìn wọn, tẹ́ ẹ bá ẹ bá kọ́, La ilaha illallah. Àfáà sí Kamaldeen. Gbogbo àwọn wáàsí báyìí, jókòó ẹrù dáadáa náà. Sáàsì sílẹ̀ tá a bọ̀ lọ́n pàdé báyìí. Sẹ́rí tí ò yẹ ẹlòmíì, ìkan náà ń bẹ tí ń jà rìnrìn lọ́wọ́ nísìnyí. Bàbá wa kan sọ̀rọ̀, mo rí pọ̀pọ̀lọpọ̀ fún alẹ́ sí náà. Ẹ̀sìn Islam, gbogbo tí mo sọ nínú Islam ni o, à ń fún alẹ́ sí lọ́ba yìí nísìnyí. Bàbá ní kì í ṣe mùsùlùmí mẹ́jọ wà lórí ẹ̀mí rẹ pé nìkan ni ó wà àlùjánnà. Babaláwo mi ò gba àlùjánnà mọ́ mùsùlùmí lọ́wọ́, Christianity mi ò gba paradise mọ́ àlùjánnà mọ́ mùsùlùmí mi lọ́wọ́. Wáyé táwọn ẹgbẹ́ ọkàn pé mùsùlùmí kí ni ó wà àlùjánnà? Wọ́n wá máyà kan wá pé inna dina inda Allahi al-Islam, pé jókòó ń bẹ̀ wọ́n. Àkọ́kọ́ ni wípé ẹ méjì á sì wọ́n gbọ́. Kí là ń pè ní àlàáfíà? Ẹ̀sìn àlàáfíà, a lè bá Islam peace, a lè bá lọ́dọ̀ kèfèrí, a lè bá lọ́dọ̀ Christian, a lè bá lọ́dọ̀ babaláwo, a lè bá lọ́dọ̀ oníṣẹ̀ṣe. Islam doesn't mean because we are praying. Al-Islam is a peace religion, is a peace. Nígbà tí wọ́n lé ànábì níjọ́ kìnìún àná lọ sí Abyssinian, ẹ̀rí pọ́ba tó ní wọ́n lọ bá ń gbẹ̀ ńgbà yẹn nù tán ni pé ìran Christianity, gbogbo ọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà mùsùlùmí, ó sáré máa lọ ọbẹ̀ náà, torí pé kí ni? Wọ́n wà pẹ̀lú Islam, wọ́n wà pẹ̀lú àlàáfíà. Gbogbo ẹni tí bá ti ń kírètì àlàáfíà, kódà ó lè jẹ́ oníṣẹ̀ṣe, kò túmọ̀ sí pé àlè wúlò fúnra wa, bá àlè dáa fúnra wa mọ́. Ṣùgbọ́n tẹ́ bá wá wáyé lónìí, gbogbo orí íńtánẹ́ẹ̀tì kẹ́tì ẹ̀ má ti tán íńtánẹ́ẹ̀tì báyìí ni ẹ ti máa rí àfa tí ó ti máa bú àfa kan, ẹ rí kan tí ó máa fún kan léèsì. Kí ló dé? Àfa wa Jackman, sọ̀rọ̀sọ̀rọ̀ ní Ọlọ́run sì fún yín ní làákàyè tó pọ̀. Ẹ dákun torí ètò Ọlọ́run, gbogbo àwọn tí ń sọ tí ò da yìí, ẹ dúró ná. Gbogbo ògo Ìlọrin pátápátá tẹ́ ẹ pera yín lógo Ìlọrin, torí mi sọ ọmọ Ìlọrin mo fi sọ bẹ́ẹ̀ o. Ẹ dákun, ṣé kò yẹ kí gbìmọ̀ kan wà ní tí wọ́n kó sọ sí abẹ́ òfin Nàìjíríà pé gbogbo ẹ̀dá tó bá ti bú ẹnìkan, ṣe wáàsí bú ẹnìkan ní íńtánẹ́ẹ̀tì, kí wọ́n fòfin gbé kó wá sọ nítorí tó bẹ̀ tó fi wà rọ́wọ́ nílé ẹjọ́? Ìkan náà ń bẹ àlèwáràkì, ó lóun ju ànábì Musa lọ. Gbogbo eléhùn kò sí ń tọ́kàn mi, ìwọ àtọ́lọ́run lẹ́nu gbogbo eléhùn tó dá ànábì Musa ọ̀bá àjùlọ. Ní tí mo mọ̀ ní pé bí èèyàn bá ṣiṣẹ́ tó bá bá àwọn ànábì Ọlọ́run, ó lè fi hàn lè, ó lè ju wọn lọ. Ṣùgbọ́n tó bá yẹ pé iṣẹ́ tó tó Musa, ó kù wọ àtọ́lọ́run. Ṣùgbọ́n pé ọtún wá ń rí náà pé ànáyẹ Saheed Òṣùpá ó kù lọ́ndì tẹ́ẹ̀nì, subhanallahi azim, ọ̀rọ̀ ọmọ tóbi náà. O ti ń wá wìjà wìjà ní ìsìn pé wọ́n ti ṣàdúrà kò ní kú mọ́. Nígbà ọ̀fẹ́ sọ́tọ̀ ọba, ah, la ilaha illallah Muhammadu Rasul. Kí ló dé pé gbogbo pírọ́blẹ̀mù yìí náà inú ẹ̀sìn ni? Èmi máa ń sọ̀rọ̀ kan, gbogbo ń tà ń sọ yìí, jò lẹ́rí Christianity kan kó jáde kó máa bú Christianity ẹgbẹ́ rẹ̀? Níjò lẹ́rí àwọn oníṣẹ̀ṣe kan pé babaláwo ìlú kan àbọ̀ ológo olórí olúwo ìlú kan àbọ̀ olórí oníṣẹ̀ṣe ìlú kan ó ti ń bú olórí oníṣẹ̀ṣe kan bì kan? Ẹ lè gbọ́. Kí ló tọ́já pa inú Islam yìí náà láàmú bá gbé? The worst part of it is that tó bá tiẹ̀ jẹ́ pé àwọn táwọn wí láti ẹ̀ ń bá jò sí dá aláwọ̀ ara ara wa ní àtúntò búra wa, a sì ń wálé jẹ̀ nínú. Ṣé dáadáa là ń ṣe? Ṣé Islam rè? Àáfàá mi tó bá ti lo òde báyìí, gbogbo wọn ti ń bẹ lórí ìjókòó yóò mọ bí ó ṣe kẹ́rẹ̀ rẹ wọn. Àṣìṣe tí wọ́n sọ ni wọ́n máa sọ. Gbogbo àáfàá tó bá ti bú àáfàá kan rí ní íńtánẹ́ẹ̀tì sẹ̀ pé ọgbọ́n tá àáfàá yìí sọ, àáfàá òǹranù, àáfàá kìnìkan, ìsọkúsọ lẹ́ ń sọ. Gbogbo àáfàá tó bá ti sọ bẹ́ẹ̀, kò dá mi lójú pé ẹ̀rà lè jẹ̀ nínú, kò dá mi lójú, torí pé kì í ṣe ń tà ń pè ní Islam nìyẹn náà. Adẹ̀jọ́ ń kírun, àjọ ń gbàwẹ̀ kan náà, àjọ ń retí rẹ oṣù ní ìsìn January làwọn à ń retí Ramadan ní February ní ìsìn. Àjọ ń retí Ọlọ́run ni, àjọ ń retí Ọlọ́run, à ń retí Ọlọ́run lórí ipá àdásíra wa tá à ń sọ̀rọ̀ tí ò dásíra wa. Kí ló tó jẹ́ pé orí íńtánẹ́ẹ̀tì lẹ́tì máa gbọ́ rìn? Íńtánẹ́ẹ̀tì tá a sì ń lò yìí rè, irinṣẹ́ ṣàìtàn ni. Ìjẹ́ àsòdodo ọ̀rọ̀, irinṣẹ́ ṣàìtàn ni. Kí ló táwa náà tó wá máa encourage ẹ̀ tá a lè make use of it? Kò sẹ́ni tí ò lè sì sọ. Ìfún èmi tí mo máa ń sọ̀rọ̀ yìí, ẹnu a máa gbé yẹn bí ọ̀rọ̀ pé nọ́mbà ń tọ̀hún tó o bá lè pèsè ìjìrá tí ẹ lọ ọbẹ̀ wẹ́ni ń lọ, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yóò dáa o, ọ̀rọ̀ yóò dáa o, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́ o, tàbí tẹ́ ẹ bá lè correct tẹ́ ẹ sọ, ó lóore ju káwá máa bá pàdé ní íńtánẹ́ẹ̀tì lọ. Kí ló dé? Ẹ máa bà mí nú jẹ́ tí n bá ti rí àáfàá kan tí bá ń bú àáfàá kan ní íńtánẹ́ẹ̀tì. Pé sẹ́ Ìsìláàmù náà sì là ń ṣe yìí. Ọlọ́run má jẹ́ sí òdi ẹ̀sìn mọ́ wa lọ́wọ́ o. Ọ̀rọ̀ yìí wà fún ńlá káyé ni. Ó kọ́ mi òyípadà Sheikh Ibrahim.